Arákùnrin yìí ni ó gbẹ́ sàárè ara rẹ̀ kalẹ̀ láì tí kú. Ó jẹ́ ọmọ 70 ọdún, 70 years. Ó ní pé ìdí tóun ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tó ti kú síwájú, ó difficult fáwọn aráàlú láti sin wọ́n látàrí òṣì tó ń bá wọn jà nílùú ọ̀hún. Ó lóun ò sì fẹ́ kí tòun kó rí bẹ́ẹ̀ lòun ṣe pinnu láti máa ṣètò ìsìnkú òun kalẹ̀. Ó ti ra gbogbo nǹkan, ó ra ọtí táwọn èèyàn ó mu, ó ti ra aṣọ tí ó wọ̀ tóun bá kú tán, débi pé ó ra búlọ́ọ̀kù, ó ra sìmẹ́ǹtì, ó tún ti sanwó kalẹ̀ fáwọn tí ó ṣètò ìsìnkú òun. Nítorí wá yanilẹ́nu jù ni wípé ó níyàwó mẹ́sàn-án, ṣùgbọ́n mẹ́ta nìkan ló tẹ́wọ́ gbà. Ó lọ́kùnrin nìkan lòun fẹ́ kó sí òun tí òun bá kú tán, láì sọ ìdí tí ó fi rí bẹ́ẹ̀. Ó sì tún sọ síwájú wípé òun ò ní pẹ́ kú o, ló jẹ́ kóun pinnu láti ṣe nǹkan tí òun ṣe yìí. Ohun tó ṣe yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn ará ìlú. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ like, ẹ share.
Ẹ ṣeun tí ẹ wo fídíò yẹn. Fídíò tẹ́ ṣe wò tán yẹn, ẹ jọ̀wọ́ ẹ like, kẹ́ share, kẹ́ dẹ̀ follow mi fún ọ̀pọ̀lọpọ̀ ìrírí ayé bí ó bá ṣe ń ṣe.